Apẹtẹ la fẹ́ balẹ̀ sí báyìí o, Apẹtẹ nílùú Ìbàdàn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀ lóòrọ̀ kùtù àná tí ó sì tó àpérò fún gbogbo ọmọ irin wò. Ẹ̀yìn kí n kọ́kọ́ sọ síwájú pé a lòdì sí ẹ̀sìn kankan o, a sì ṣe ìtàpá sí ìlànà ẹ̀sìn kankan, ṣùgbọ́n a lè torí wípé nǹkan rí báyìí ká máa wá fojú egbò ká máa fi tẹ̀lẹ̀. Ẹlẹ́yà kan ké gbàjarè pé ọkọ òun wọn nígbà táwọn jí níbi ọwọ́ ọ̀dájí, ọba ní à mọ̀ndíá jáṣeré bọ́ọ̀lù Arsenal àti Chelsea lórí bẹ́ẹ̀dì. Ó lóun ní àárọ̀ òun ò ṣe dáadáa nǹkan kan. Ó ní ìyún sì lọ bẹ́ẹ̀ nígbà ẹlẹ́ mọ́ dáadáa ló bá ní ọkọ wa ẹ fún wa lówó oúnjẹ kẹ́ ẹ tó bọ́ tà. Ẹlẹ́yà ni ò tí ó bojú tó bo gbogbo ẹ̀yìn ara. Ọba ní owó oúnjẹ kọ́, owó oúnjẹ nígbà tó jẹ́ ń gbá bọ́ọ̀lù ní òrùmọ́júmọ́, ọba fẹ́ gbowó oúnjẹ wá ń gbà á. Ó lóun sáwọnú pọ́ọ̀sì ẹ̀ òun rí 800 naira, òun bá sì mú pé àwọn sáfi jẹun àtàwọn ọmọ. Ó ní àṣẹ nǹkan tó ń ṣe yìí àṣẹ ọ̀dà. Ó ní ẹ̀yìn kẹ́ríkẹ́rì tí kinní kan bá ròde, àáfàá bá bẹ̀rẹ̀ sí ní lu òun lùkulù. Ó ní gbìn tóun gbọ́ báyìí, ó sọ òun gídígbò lójú ni. Ẹlẹ́yà sí ojú o, ó ní ẹ wojú mi ó ti bẹ́jẹ̀. Ó lu ẹlẹ́yà yìí nílùkulù. Ẹ̀yin ará Apẹtẹ, ẹ̀yìn ṣé wọn bá lànà ọ̀yá bá mi tẹ fídíò òun sí jágbálàyé tí ẹlẹ́yà ṣe.
Ẹlẹ́yà sọ̀rọ̀ náà.
Mo fẹ́ kí ẹ̀yin alẹ́ láǹfààní àti gba kọ́ọ̀ tó táìmù ti ń lọ. Ẹ máa bọ̀ lórí ìkànnì Facebook. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ ẹlẹ́yà yìí tàbí tẹ́ ẹ mọ̀ ń pa àṣẹlẹ̀ yìí, ẹ bá ń kọ́mẹ́ǹtì lórí ìkànnì Facebook àbí kẹ́ ẹ fún wa ní nọ́mbà wọn ká ẹ láǹfààní àti kọ́ńtàtì wọn. Fídíò wọn rèé o, ẹ kú kalẹ̀.
Ó ní kò sówó. Mo dẹ̀ tún ṣe tán pé àṣé ọkọ kí n bá ṣeré pa o. Mo gbé báàgì rẹ̀ pé kí n mú owó. Mo ṣíwó nínú báàgì, mo bá 800 naira bẹ́ẹ̀. 800 naira ló mú mi ló lọ́ mi lápá. Ó sì mọ́ ní òkè ló ń fọ́ mi ní kùkù lórí. Ẹ̀yìn gbẹ́lẹ́ ló fi gbígbò ló fi sí ojú mi báyìí o.
Lórí 800.
Ọmọ tó fà ìlẹ́lẹ́ hàn wà láàyè. Ẹ káàbọ̀.
Kí n kọ́ tẹ̀.
Ẹ bóyá kán dìde kán ṣe fídíò.
Ẹ ṣe fídíò. Apá kan ẹsẹ̀ kan.
Ọ̀pọ̀ apá kan ẹsẹ̀ kan.
Apá kan ẹsẹ̀ kan ní ṣiṣẹ́. Ní mi ní.
Apá ẹ̀kọ́ tó
Apá kan rẹ̀ ní orí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ní ọwọ́ kan àtẹsẹ̀ kan ní ọwọ́ kan náà mo fi ń mánéjì. Ìdẹ̀ ṣe ń kọ́ fún ó ní mo gbá àwọn ọ̀fọ̀ mo gbá ọkọ̀ fún o.
Ẹ dìde. Ẹ dìde kẹrin. A sì máa kọ ẹ̀písù náà.
Ẹ dìde.
A sì máa kọ ẹ̀písù. Ẹ dìde. Ẹ rà. Ẹ rà. Ẹ jókòó. Ga ọ́. Ah, ojú gbogbo yín ti hàn ọ́. Ẹlẹ́yà sọ̀rọ̀ náà.
Tó sọ ẹni pé láàárọ̀ mo jí ní bífọ̀ kí n tó jí láàárọ̀ ìlú ìjàjì.
Sọ fún Abíọ́lá láti Hamburg ní Germany, ẹ bá ń tẹ̀wọ́ sẹ́lẹ̀, ẹ bá ń fún mi nọ́mbà ẹlẹ́yà yìí. Ẹ wojú bó ṣe wú lórí 800 naira, 800 naira. Láti Hamburg ní Germany, ẹ bá ń tẹ̀wọ́ sẹ́lẹ̀, ẹ bá ń fún mi nọ́mbà ẹlẹ́yà yìí. Ẹ wojú bó ṣe wú lórí 800 800 naira.
Ó mà wá lágbára o. Ó mà wá lágbára o. Ó lágbára o, ó lágbára o. Lẹ́sùn pé ẹja súnmọ́ wa lọ́kọ àtìyàwó jájọ ṣeré kinní kan. Ìyàwó sì ní ha ara òun ó ṣe bákan bákan lóru òní, ìní láǹfààní àti ṣe kinní ó ti yé yín. Nígbà lẹ́sìn mọ́ ó ní à ọkọ mi ò sì fún wa lówó oúnjẹ kó o tó bọ́ ta. Ó bá ní owó ẹbí ńgbà tó ọkọ̀ yẹn ájà kí èmi máa dáwó lẹ̀ mi ń típà. Àkòrí bẹ́ẹ̀ nǹkan kan. Ó sì tọwọ́ bọnú àpò ọkọ rẹ̀ pé òun ti rí 800 naira. Àáfàá bá bẹ̀rẹ̀ sí ní kó gídígbò bò ìgbàgbà gbùgbà gẹ́gẹ́ bí àlàyé tẹ́lẹ̀ á ṣe tí wọ́n sì fọ́nrán rẹ̀ ṣọwọ́ sí wa. Apẹ̀tẹ̀ nìbàdàn ni wọ́n ní ẹlẹ́yà yìí ń gbé nítorí 800 naira. Ẹ̀yin ẹ̀ ń bá mọ nọ́mbà ẹlẹ́yà yìí kó fi ṣọwọ́ sí wa tàbí kí wọ́n pè wá fúnra wọn lẹ́yìn ètò. Jẹ́ǹfẹ́ nìkan láǹfààní láti dá sí abala bẹ̀rùn.
Hello.
Odídẹrẹ́.
Odídẹrẹ́.
Ẹ̀yà tọpinpin ó kọ yà tó ti ń sọ̀rọ̀.
Orúkọ mi ni Akínwálé Bàtà Ayékè Ìjẹ̀bú Bẹ̀rẹ̀.
Ìjẹ̀bú Bẹ̀rẹ̀ rèé
Kẹ́rí bọ́lá ń ṣàánú ẹ lé àárẹ̀ àmì ó gbọ́ kàrà ni. Bí o ti mọ lẹ́yìn tí àfa jẹ́ níta máa ń sọ̀rọ̀ ọ̀nù. Ẹgbẹ́ bí wọn méjì mẹ́ta ni àfa yẹn fẹ́ ni. Olùlọ́kulọ̀ tó fi lẹ́yìn kò ní ti lọ, kò ní rí ti ẹ̀rọ. Ṣùgbọ́n ìgbà tó ń ṣe pé òun nìkan, òun náà sọ pé tó bá dé tó bá jí pé kó wulẹ̀ béèrè kankan lọ́wọ́ ẹ̀. Tó bá wá dé lálẹ́ yẹn tó wá sílẹ̀ tí wá sí lárùn tó dáa.
Ìjẹ̀bú Bẹ̀rẹ̀.
Tó ń gbádùn yìí.
Ṣé
ó mọ̀ pé oúnjẹ kìíní yìí oúnjẹ wa ni.
Àní ẹni sùúrù.
Ó fẹ́ tó wá dùn wa ni.
Àní ẹni sùúrù. Ṣé tíyàwó tíyàn bá fẹ́yìn ṣe ẹ kò búlòbó ni?
Láíláí ilé fún kí ló fẹ́ fún? Tó dáa kó fún lóúnjẹ yìí màá wò ó pa ni. Ṣùgbọ́n àpá ni ò ní sùúrù. Àbọ̀ ò ṣe sùúrù ni. Ilé ìjọba jẹ lóòní jóná o.
Ọ̀dà ẹ jẹ́ n clear àárín òun. Àmọ́ iye ìyàwó tá a fà á fẹ́ o, bóyá kanú àwọn ẹlẹ́yà lélẹ́yà àmọ́ ìyẹn ò clear sí wa. Ṣùgbọ́n ẹlẹ́yà yìí ló ké gbẹ̀jáde bàtà ó sì ṣe ojú ẹ̀ tó fi lè mú ẹlẹ́yà ṣe ojú ẹ̀ mọ̀ pé ìta bá jẹ́ ẹ̀yìn ẹlẹ́sìn mùsùlùmí ẹ mọ̀ wípé àpọ́nlé tí wọ́n fún ẹlẹ́yà láti má lè ṣe ojú ẹ̀ ní gbangba kì í ṣe kékeré. Ẹ̀yìn Ìjẹ̀bú Bẹ̀rẹ̀ má kó búlòbù ìyàwó lọ bá kó búlòbù ìyàwó tó bá mẹ́jọ wá à yọ̀ lágbára pọ̀ o. Ẹ ti ojú òpó òyìn ò ṣe kò ṣe dáadáa.
Odídẹrẹ́ o.
Ẹ̀yà àtọpinpin ìṣẹ́jú kan o.
Ẹ mọ̀ kúrò lẹ pé tòlá táyọ̀ ní
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀.
Ọ̀gbẹ́ni Ọdẹ́yẹmí ọmọ kúrè ní. Ṣẹ̀rí kọ́lọ̀ wọn sànù ẹ dákun ní tí bẹ́ẹ̀ ní ká ní sùúrù fúnra wa ni. Ní tí ẹlẹ́yà kọ́kọ́ ti ná kò dáa.
Èwo ni ọ̀dà mẹ́ ọ̀yẹ́ clear rẹ̀?
Kí lẹ wí?
Mo ní kẹ́ clear ilé tí ò da yẹn.
Ìgbà tọkọ ẹ̀ ọkọ̀ forun lọ tí ọ̀dà lóyún. Tí máa bọ́ sí kan lára èèyàn wọ́n já pátá wádà sí. Ṣùgbọ́n èèyàn náà ní àwò àáfàá náà àtètè pé wọ́n ń pè ọ́ láàfáà ó tó jọkùnrin. Bẹ́ẹ̀ ni jọ ṣe mọ́ láyéláyé ni. Nígbà òṣè tí ó ṣe ń wọ́n náà sì fún ọ lówó oúnjẹ bóyá ọkọ mọ́ sí ẹ lọ́tẹ̀lẹ̀ ní ó rí tébù ọba tí ẹ lọ. Kọ́lá tó yẹ pé níyàwó méjì mẹ́ta wọn ni wọ́n wà ní láàrin ọ̀sẹ̀ kan tó yà ẹlẹ́yàgbọ́mọ̀gbẹ́ tó ń ṣe ọ̀dà. Lẹ́ni àwọn àwòkán ní ìsìn máa ń pè yàn láàfáà tẹ́lẹ̀ nǹkan tí wọ́n gbọ́ àáfàá lọ́nà ẹlẹ́yà tẹ́lẹ̀ àfi sí ojú.
Àbí ojú sì yíbò.
Kọ́lọ́ darí ẹ̀ṣẹ̀ rẹ̀ jí ni o.
Àmín, ẹ ṣeun.
Ẹ̀jẹ̀ á ní sùn fúnra lásìkò tàbá àní dààmú.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọjọ́ ti lọ, ẹ̀yin ọjọ́ òun ti lọ, ọjọ́ ń rebi àná, òun rebi àtiwọ̀. Láti pè mí lẹ́yìn ètò yìí fún èyíkéyìí nǹkan tá a bá lè ṣèwádìí ẹ̀ tó jẹ́ ìṣẹ̀lẹ̀, 07036268688, 07036268688 láti darapọ̀ mọ́ Ṣeun Àríbíkọ́lá fans group lórí.